Impossible.
Barrister Adéyẹmí Bádéjọ.
Bábẹ́ni ṣe bá mi sọ̀rọ̀ ní lóríṣiríṣi tí mo fi gbà pé ká máa fẹ́ra. Àmọ́ kó tó tó bí ọ̀sẹ̀ 2, iná ọ̀fẹ́ wa ni mo fi ń ríran.
Kí ló dé tẹ́ kí n fẹ́ rọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́ mi rárá?
Èmi tí mo ní mi ìbọ̀dọ̀ rí ọkùnrin pẹ̀lú ẹ̀, mo mọ ohun tí mò ń ṣe.
Mo fẹ́ fi ojú mi kan ẹni tó pa mí ní ọmọ.
Mo ní tí o bá tún try láti máa tẹ̀lé àbúrò mi tí o tẹ̀yìn lẹ́yìn ẹ̀, kí ni mo sọ fún ẹ? Mo ní ẹ̀mí ẹ̀ máa lọ sí i.
Ẹ tí ò bá ní jẹ́ ayó, àbùsà ti ẹ̀kún tà ní.
Gbogbo wa la máa ń ṣèkà. Torí ẹni tá ṣe rí ẹ̀ bò tó rí máa bo àṣírí ẹ̀, ẹni táráyé máa pè léèyàn gidi nìyẹn.